Lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, mo dúpẹ́ lọ́wọ́ ọba wa Ajé Ògúnnísọ̀ àkọ́kọ́, ọba wa Sálíù Adétúnjì, ọba wa ti ìlú Ìbàdàn. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn olóyè àgbààgbà, àwọn tí a mọ̀ pátá. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn olóyè Ìbàdàn náà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn mi nílé Akéré. Èmi Moshood Gbọ́lágadé Akéré tí mo jẹ́ mọ́gàjí ti ilé Akéré, mo kí gbogbo yín o pé ẹ kú ìpalẹ̀mọ́ ọdún. Ọlọ́run á jẹ́ kí ọdún yìí kí ó yàgò fún gbogbo wa. Ọdún ayọ̀ ló máa jẹ́ fún wa. A dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo eléyìí tẹ́ ti ń ṣe fún wa ní dáadáa bọ̀, Ọlọ́run ọba kò ní sọ́ dìbàjẹ́, ilé àtọ̀nà sí náà ní bàjẹ́ o. A dúpẹ́ lọ́wọ́ yín lọ́kùnrin, a dúpẹ́ lọ́wọ́ yín lóbìnrin, bàbá, ìyá, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣeun, a dúpẹ́.
Ọmọ ọkọ gangan ni wá, àwa gangan lọmọ Akéré. Ọmọ Akéré burú o, mọ́gàjì Akéré o, Aláàjì Mọ̀súdẹ̀ Gbọ́lágadé Akéré, mọ́gàjì ilé Akéré láti ìta mẹ́rin tó fi délé Arúnà Fìdítì, onírògbọ̀n sátẹ́rẹ́ tó fi rògbọ̀n jọba banla rẹ̀ ló ń kí gbogbo ẹbí Akéré pátá porogodo nílé lóko àti lọ́nà jíjì rere wípé ẹjẹ́ àjọ fọwọ́sowọ́pọ̀ fún lọ́síwájú ilé Akéré, torí wọ́n ní àìrìnpọ̀ ejò ní jẹjọ níyà. Ìlú Ìbàdàn ò ní bàjẹ́ o. Bàbá wo Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, kádé ó túbọ̀ pẹ́ lórí, kí bàtọ́ pẹ́ lẹ́sẹ̀, ẹ̀sìn ọba kó jókòó pẹ́ kánrin kése. Ilé Akéré náà ò ní dàrú o. Kẹ́mi Aláàjì Mọ̀súdẹ̀ Gbọ́lágadé mọ́gàjì Akéré kó túnbọ̀ gùn fún wa ní Balógun bẹ́ẹ̀ yóò kó ilé Akéré o. Gbogbo wa pátá la ṣoríire.
Oúnjẹ máa sùn tì mí lórí ta mẹ́rin nílùú Ìbàdàn o. Àfẹ́jú ti fẹ́ lọ́fà tó ń talẹ̀ tó tún ń talẹ̀. Ó tún wájú olú ọmọ gbogbo bóre àṣà pátápátá. Ọmọ akéré máa sùn bí yóò ní ṣubú láéláé. Ọmọ kábíyèsí Olúbàdàn.